Oyetola fọkàn àwọn ọmọ ẹgbẹ́ APC Ọ̀sùn balẹ̀. Gómìnà àná nípínlẹ̀ Ọ̀sùn, Alhaji Adégbóyèga Oyetola, ti ké sáwọn ọmọ ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) nípínlẹ̀ Ọ̀sùn láti mọ́kàn lé kí wọ́n sì fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìgbìmọ̀ àtúntò tí wọ́n gbé kalẹ̀. Ó ní láì fi ti gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ṣe, ìpínlẹ̀ Ọ̀sùn ní ẹgbẹ́ òṣèlú onítẹ̀síwájú ti rẹ́sẹ̀ walẹ̀ jù nílẹ̀ Yorùbá. Nítorí náà, wọ́n gbọ́dọ̀ wà níṣọ̀kan láti lè gbin ìfẹ́ ẹgbẹ́ náà sọ́kàn gbogbo èèyàn. Nínú ọ̀rọ̀ tó fi ránṣẹ́ sáwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún lọ́jọ́ Tọ́sídẹ̀ẹ́, ọjọ́ 11 oṣù karùn-ún ọdún yìí, Oyetola ní àsìkò ti tó láti gbé àwọn ìgbésẹ̀ tí yóò mú kí ẹgbẹ́ náà túbọ̀ lágbára sí i. Ó ní ìdí nìyẹn tí ìgbìmọ̀ ọ̀jọ̀gbọ́n Adéwọlé tó fẹ́ẹ́ ṣe àtúntò ẹgbẹ́ náà lọ́sùn fi ṣe pàtàkì. Oyetola ní lẹ́yìn ìdìbò gómìnà ọdún 2018, àbájáde ìdìbò àpapọ̀ tó wáyé lọ́dún 2019 fi hàn pé ìtẹ̀síwájú ti bá ẹgbẹ́ wa. Láì fi ti ìpèníjà ìdìbò ọjọ́ 16 oṣù keje ọdún 2022 ṣe, iye àwọn tí wọ́n dìbò fún ẹgbẹ́ wa nínú ìdìbò náà pọ̀ ju àwọn tí wọ́n dìbò fún wa lọ́dún 2018 lọ. Èyí sì fi hàn pé ẹgbẹ́ wa ṣì gbajúmọ̀ dáadáa nípìnlẹ̀ Ọ̀ṣun. Nítorí náà, a gbọ́dọ̀ dúró pẹ̀lú ìfẹ́ tí àwọn aráàlú ní sí wa. Fúngbà díẹ̀ ní nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa yìí, a gbọ́dọ̀ ṣàtúntò ẹgbẹ́ wa ní ìmúrasílẹ̀ fáwọn ìdìbò ọjọ́ iwájú. Bẹ́ẹ̀ ni Oyetola wí. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.